Jẹ́ ẹ̀kẹ́lẹ́ ni mi ò máa dó fọ́tí lé òtítà lé ni mi ò máa rẹrù mọ́ sọ. Ayẹyẹ ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò yín tó ń fún pin bí ẹ̀gbọ́n òun nìyí ọmọ yẹnuyẹnu. Àkàndọ̀rọ̀ Awíkonko lèmi jẹ́. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Àkàdá mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ọba aládé wẹ súnmọ́ bí. Ẹ̀yin ìjòyè abàkún lọ́rùn, gbogbo olóṣèlú ńlẹ̀ Yorùbá pátá. Gbogbo àwa kò sọdẹ kò sàgbẹ̀, àwa kò ṣòṣèlú kò ṣe kankan. Ẹ̀yin náà bọ́ bí ẹjẹ́ á yá wa ara wa létí, ẹjẹ́ á bára wa sọ̀rọ̀, ẹjẹ́ á gbára wa níyànjú, ẹjẹ́ á pera wa sákìyèsí. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan náà ló délẹ̀ tó sọ lọ́gbọ́n kọ́ tó ká ṣe rè sígbèkùn níbi tẹ́mi ti ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Àsàrí Dòkúbọ̀, mo mọ̀ pé ẹ̀yin náà mọ̀ ọ́n, olórí àwọn ajìjàǹgbara ní Niger Delta. Gbogbo alámà Àsàrí. Lóòótọ́ irọ́ ò da, ẹni tí ń pa ò lálàáfíà, ẹ̀dá tí yóò parọ́ ni yóò sọ pé lẹ́rìí òun ń bẹ lọ́rùn. Àsàrí Dòkúbọ̀ ó gbìyànjú gan, ó dẹ̀ try lásìkò tí Bọ́lá Ahmed Tinubu ń campaign láti dààrẹ, lásìkò tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gan ò fi taratara tẹ̀lé Tinubu. Àsàrí Dòkúbọ̀ ó put everything online like myself. Àsàrí ṣe ju gbogbo wa lọ ní reality. Ó gbé kórìíra tì, ó gbọ́rọ̀ táwọn èèyàn sọ tì, ní gbangba wálíà ló ti kéde àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Ó campaign fún, ó canvass àwọn èèyàn fún. Lóòótọ́ Bọ́lá Ahmed Tinubu ò wọlé Niger Delta, ṣùgbọ́n kò ṣàì ríbo ń bẹ̀. Èmi ò wá mọ agreement tí ń bẹ láàrin wọn o, because ibi téèyàn ò sí Ọlọ́run bá wà ń bẹ̀, and n téèyàn bá o ilẹ̀ tí ò tójú ẹni sú, òkun rẹ̀ á máa sọ̀rọ̀ rìn. N téèyàn bá rídìí rẹ̀, wọn bá ní kéèyàn dá sí mọ́. Ìyẹn kọ́ lọ́kàn mi. Agreement tó wù kó wà láàrin wọn, gbogbo Yorùbá kọ́ ló bá Àsàrí Dòkúbọ̀ ṣe agreement. Gbogbo Yorùbá kọ́ ni Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá Ahmed Tinubu is an entity, a man, just a man, one citizen, a unit among Yoruba people, a unit in Yoruba land. Bọ́lá Tinubu ò tó èèyàn méjì, because Bọ́lá Tinubu ò lè jórúkọ méjì papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Bọ́lá Tinubu will always be Bọ́lá Tinubu. Àkàndọ̀rọ̀ Awíkonko will always be Àkàndọ̀rọ̀ Awíkonko. So tí n bá ṣẹ̀yàn, dandan ni kó nítọ̀hún ó fèsì mi directly, kì í ṣe kókó gbogbo Yorùbá papọ̀. Yorùbá nítorí bọ́mọ ọba dáràn níṣe ló kọ. Now, fídíò tí mo rí tí mo máa play fún èyí, bẹ́ẹ̀ ni mo ti rí Àsàrí Dòkúbọ̀ tó ti ní òun ò blame àwọn elders àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ará òkè ọya pé Yorùbá ọ̀dà ọ̀dàlẹ̀ ní Yorùbá, òun ò ní bá Yorùbá ṣe mọ́ láéláé. Well, òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ gbọ́mọ wá kí mi owó ní ná ni ẹni a ní ó yá ni lówó tó yá ni kò fẹ́, ẹni tá a ní ó yá ni lówó tí ò yá ni kò fẹ́ ajẹ́ gbèsè ni, èyí tó yá ni kò fàṣírí ó tú ni. Gbà fún mórílẹ̀ ń gbà fún gbàdà lóko. Bí Yorùbá bá fẹ́ dépò kan nínú òṣèlú tàbó fẹ́ jà rẹ tó wá wá ràn lọ́wọ́ síbí, wá ràn lọ́wọ́ síbí, wá tìlẹ́yìn síbí, wá tìlẹ́yìn síbí, kò tí ì sí tó burú ń bẹ̀, because kò sí ẹ̀yà náà lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò dáadáa rẹ tí ò ní nílò ìrànlọ́wọ́ ẹ̀yà míì. Bọ́lá Tinubu ò tí ì kọjá àyè, ṣùgbọ́n like I said, ajá Àsàrí Dòkúbọ̀ kò torí olówó ẹ̀ sọdẹ̀. Ibi ìjàngbara làwọn ti ń jẹ ni wọ́n ti ń mu. Ká fọ̀pá epo, ká sọ pé a fẹ́ dáàbò bò pa epo, kíjọba ó fún wa lówó, ká sọ pé a lọ́mọ ẹ̀yìn tó pọ̀, ká máa náwó fún wọn, ká máa pínwó fún wọn, káwa gan máa jayé alábátá. Ìgbésí ayé tí Dòkúbọ̀ ń gbé nìyẹn.
Being a big man tó bá ẹsẹ̀ di businessman, no, yeah, ó sọ pé businessman lòun, but in politics, ọjọ́ tá a bá tó fi ètò òṣèlú sí àpapín ẹran ẹ̀gbẹ́ mọ́, ọjọ́ náà la tó máa ní ìfọ̀kànbalẹ̀ lórílẹ̀‐èdè, la tó máa nírètí. Ọjọ́ náà la tó máa ní ìfọ̀kànbalẹ̀, la tó máa nírètí. N fẹ́ gbàgbé tí mo sọ débẹ̀ torí mo fẹ́ appeal sí ẹnìkan. 9:44 la wà yìí. Ẹni yẹn send owó sí mi ní 40 minutes ago, bọ̀ mi mú orúkọ wọn, ọ̀dẹ̀ send nǹkan kan sí mi lórí WhatsApp. So mò ń pè fún ẹni yẹn tó send owó sí mi kán jọ torí Ọlọ́run kí wọ́n jẹ́ kí n rórúkọ wọn lórí WhatsApp mi, +2349048519362. Ó gbọ́dọ̀ lákọsílẹ̀. Mò ń bẹ̀ wọ́n ni. Ẹni yẹn send owó sí mi 40 minutes ago. Òní ní 28 àbí? Òní ní 28, 28 àbí? Òní ní 29, October 29, October 29, 2024, October 29, 2024. Time tí mo ṣe program yìí, 9:45 ni mo wà yìí. So 40 minutes ago, that means 9:05 lẹ́ni yẹn send owó yẹn sí mi. Kàn jọ torí Ọlọ́run, kàn send orúkọ wọn sí mi lórí WhatsApp, +2349048519362. So like I said, ajá dòkúbọ̀ ò torí olówó ẹ̀ sọdẹ. Àpò ara kálukú kálukú ń dù. Ṣùgbọ́n lóṣèlú Nàìjíríà, gẹ́gẹ́ mo ṣe fọ̀ sí ẹ̀, bí mo ṣe understand ẹ̀, bí mo ṣe study ẹ̀, ni pé ọjọ́ tá a bá tó ṣe òṣèlú nítorí owó mọ́, ǹjọ́ náà nìrètí ṣẹ̀ṣẹ̀ tó wà fún wa wípé Nàìjíríà máa dùn, because business transaction lọ ní politics ní Nàìjíríà. Àwa ní ìbò, àwọn èèyàn kan fẹ́ gba ìbò lọ́wọ́ wa, àwa wá ready láti tẹ́wọ́ gbowó ká tó ta ìbò yẹn fún wọn. Tàbá wá tàbò yẹn fún wọn tán, a tún máa wá máa expect pé ó yẹ kí wọ́n ṣe nǹkan fún wa. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ní you can eat your cake and still have it. Èèyàn kì í jẹ méjì lábà àlàdé. Kó o jẹ sùn, kó o tó mu mi, ọ̀fọ̀ ọmú kan bẹ̀ ni o. Ìsídà kó o mu mi kó o má jẹ sùn, tàbí kó o jẹ sùn kó o má mu mi, ọ̀fọ̀ ọmú kan bẹ̀ ni. Tó bá jẹ́ pé transaction yẹn pay wa, as in ká máa tà fún wọn bẹ́ẹ̀, ká máa tẹ́wọ́ gbowó wa bẹ́ẹ̀, no problem, ká máa jẹ kádàrá wa máyé every day. So now, like I said, mi ìmàdéhùn tó wà láàrin Ààrẹ Bọ́lá Tinubu àti Àsàrí Dòkúbọ̀ kò jẹ́ ká lè wọbẹ̀ dáadáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Àsàrí Dòkúbọ̀ sọ kò mú ọgbọ́n dání elébele, kò fi hàn gẹ́gẹ́ bí èèyàn gidi, kò dẹ̀ fi hàn gẹ́gẹ́ bí aṣíwájú tó dáa, because lọ́pọ̀lọpọ̀ ọgbà èmi believe pé ó possible fún láti bá ààrẹ sọ̀rọ̀ tàbí láti bá àwọn tó súnmọ́ ààrẹ sọ̀rọ̀ tó bá ní nǹkan tó fẹ́ pass across sí, láti máa sọ wípé ọ̀dàlẹ̀ ní Yorùbá, ó wà insulting to the image of Yorùbá people, and wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbá ẹ̀. Ọlọ́jọ́ kúrò tí ì pé ọjọ́ kú ẹ ti pé tó bá ń yẹ lókù. Ẹnu bàbá ẹnu ọmọ ọ̀gbàyà pàdé mọ́. Now, kò sẹ́ni tó sọ pé k'anybody má form alliance pẹ̀lú ẹnì kankan. Peter Obi form alliance pẹ̀lú Àtíkù tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún ká tó lè form alliance padà. Ará òkè ọya ni Àtíkù, ará ìlà oòrùn ni Peter Obi. Dandan ni kẹ́yìn kan form alliance pẹ̀lẹ́ nìkan. Ọlọ́ọ̀lọ́mọ ibi tí ẹ̀dá máa dé àti tó máa ṣẹlẹ̀. Gbogbo alájọ ń jẹ mú kò mí ẹ̀ nísìnyí, àtẹni tó ti Tinubu lẹ́yìn, àtẹni tí ò ti Tinubu lẹ́yìn, gbogbo alájọ ń rock ẹ̀. Àjọ ń complain ni, àjọ ń repo tó wọ́n ni, àjọ ń róúnjẹ tó wọ́n ni, gbogbo alájọ wà láàrin ẹ̀. So gbà tí mo rí fídíò yẹn, mo wò pé ó tọ́, ó sì yẹ láti reflect lé lórí for two reasons. Àkọ́kọ́, láti jẹ́ kí a mọ̀ wípé irú àwọn Àsàrí sì kù tí ò fẹ́ràn ìran Yorùbá ilé-ìbele, ṣùgbọ́n tí wọ́n torí personal gain, Tán ń ṣe yẹsà fún wa, tàbí tí wọ́n ń pọ́n wa lẹ́nu lá, tàbí tí wọ́n ń kí wa, tàbí tán ń rẹ́rìn-ín sí wa, táwọn wa fọkàn sí pé èèyàn gidi ni wọ́n tàbí wọ́n nífẹ̀ẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ wa o. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá fẹ́ sọ̀rọ̀ gbé ìgbésẹ̀ nípa òṣèlú, ẹ jẹ́ á mọ ẹni tá a mú mọ́ra, ẹ jẹ́ á mọ ibi tá a wà á alliance tiwa náà lọ. Now and again, kí gbogbo ọmọ Yorùbá ó lè bá a mọ̀ wípé ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣèèyàn, àní fi wá láàrò lásán, because ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀, bó bá dọ̀ wọ́n gógó kò ní ríra mọ́ o. Ó dàsìkò tá a bá ń gbé tiwa lárugẹ. Àwọn èèyàn kan lè máa sọ pé ah, Wíwọ́ngo, bí wọn náà ń bú Tinubu, bí wọn náà ń ṣe kinní kan. Reality ni mò ń sọ. Sísọ tí mò ń sọ ò túmọ̀ sí pé kí Tinubu ó kò ń bi tó wà. Ní tí mò ń sọ ni pé kí Tinubu ó lè mọ̀ pé ìyà ń jẹ wá, pé ebi ń pa wá, pé nǹkan nira, para ń ni wá. Ẹni tí ó bá parọ́ tán rẹ̀ ni ó sọ pé ara dẹ̀ wá, ká má sọ kejì, ẹja sọ kejì. Nǹkan le koko bí ojú ẹja, kò dẹ̀ rárá, kò rọ̀, kò tú, kò bà kankan kan ló le bí ewé àkíká. So ẹ gbọ́ nǹkan tó sọ, màá play fídíò ẹ̀ náà. Ó ní, "I apologize to our fathers because they were not wrong in forming an alliance with the North, and as young men we will now start that same alliance." The same thing tẹ́yà Ìgbò ṣe láti lẹ̀ nìyẹn during the era of Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Nnamdi Azikiwe and so on and so forth. They didn't love us. They didn't love Yoruba people. They did not trust us for once. Kì í ṣe pé wọ́n trust àwọn ará òkè ọya o, because torí pé wọ́n fẹ́ kí nǹkan ó fẹ́ fọ wa, instead tí wọ́n bá fi fẹ́ fọ wa, káwọn okú jẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn ará òkè ọya. Àwọn ará òkè ọya tí wọ́n handle ẹ̀, wọ́n ń fìyà jẹ wọ́n padà ní, wọ́n fìyà jẹ ìyà Ìgbò padà ní o. Anything tó wù kó ṣẹlẹ̀, wọ́n fìyà jẹ ìyà Ìgbò padà ní. Now, mo wá sọ kinní kan fún àwọn èèyàn kan ń jọ̀kan. Mo ní ọjọ́ torílẹ̀-èdè yìí máa dáa, tó bá jẹ́ pé lóòótọ́ la ṣe máa wà papọ̀ bá ṣe wà papọ̀ yìí o for long time of foreseeable future, ó ní pé ó di ọjọ́ tí Ìgbò àti Yorùbá bá gbàgbé differences wọn, tí wọ́n lè liaise papọ̀, tí wọ́n lè align papọ̀, tí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ jọ face nǹkan ṣoṣo. Because as far as I'm concerned, Yorùbá àti Ìgbò ní nǹkan tí wọ́n lè offer Nigeria as a country, ṣùgbọ́n torí differences àárín wọn, torí kò àìsí ìfẹ́ àárín wa, kò sífẹ́ láàrin àwa àtẹ̀yà Ìgbò rárá rárá. Mọ́ fọkàn sí tó bá lọ ń rò ó wípé kì í ṣe gbogbo wọn nǹkan gbogbo, every one of them, kò sẹ́lẹ̀ tó fẹ́ràn wa láàrin ẹ̀yà Ìgbò. Reality lọ gbọ́ lẹ́nu mi yẹn. So like I said, tí okay, ó ní, "From today I will work and form an alliance with the North. President Tinubu betrayed me after I spent all my money and emptied my bank account campaigning for him. The Tinubu I know now isn't the Tinubu I used to know. We will take this message across that only the Northerners can work with Ijaw people." Ṣé àwọn Northerners, ṣé wọ́n ní plan fún Ìjọ ni? Ṣé wọ́n ní special plan fún Ìjọ people ni? I don't really understand. Ṣé wọ́n ní special plan fún wọn? Ṣé wọ́n láǹfààní tí wọ́n fẹ́ ṣe fún wọn láàyè ọ̀tọ̀? So now, ó ní, "We can't work with Yoruba people. They are a betrayal to us. We risked our life by voting and doing everything, and this is what we get. What do they get?" Ẹ já béèrè lọ́wọ́ Dòkúbọ̀ pé kí ni wọ́n get.
Ṣé Bọ́lá Tinubu lọ bẹ́ẹ̀ nítorí Dòkúbọ̀ family ni, àbí torí Niger Delta nìkan? Àbí lọ́nà wo ni Bọ́lá Tinubu ti fẹ́ fún àwa tá a jẹ́ Yorùbá, tá a jọ jẹ́ ẹ̀yà kan náà? Yes, lọ́nà wo ni Bọ́lá Ahmed Tinubu ti fẹ́ fọ́ wa tá a máa sọ pé kò fẹ́ for others? Mo ráwọn kan tí wọ́n ń fọn mu tán ń fọnú fèrè pé ẹ báwo ló ṣe máa ban NDDC, Niger Delta Development Commission or so, pé báwo ló ṣe máa ban ẹ̀ nǹkan nǹkan. Meanwhile, kò ban ẹ̀ lásán, ó sì wà ń bẹ, ó sì exist, ó kàn sọ di regional ni. Kò jẹ́ kó já wọn nìkan, ó fáwọn region tó kù. Now, àdàbà ń pògèdè, ó ṣe bẹ́ẹ̀ yẹlé ọ̀gbọ́, ẹyẹlé gbọ́, ń tìrì lásán ni. Gbogbo àlùwàlá ológbò Dòkúbọ̀, ọgbà àti kẹran jẹ ni, kò sí nǹkan méjì tó ń sọ̀rọ̀ lé lórí, money. Dòkúbọ̀ ń jẹ́ kó yé Bọ́lá Tinubu pé òun nílò owó o, bíi kí wọ́n ti kó bílíọ̀nù kínní kan sí lápò, mílíọ̀nù ọ̀kárù wọn lẹ́nu mọ́. So bí kí wọ́n ti sọ wípé ẹ pipeline kan jẹ́ kí Dòkúbọ̀ àtàwọn ọmọ ẹ̀ kí wọ́n lọ mọ́ dáàbò bò ó, káwá yáyé kan sọ́tọ̀ fún wọn. Jonathan ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Yes, Jonathan ṣe bẹ́ẹ̀. So àwọn ará òkè ọya wo ni wọ́n tún wá ṣe bẹ́ẹ̀ tó fi láwọn máa form alliance pẹ̀lú àwọn ará òkè ọya? Well, mi mọ̀ bóyá ẹ ti sálábàápàdé fídíò yẹn. Tẹ́ ẹ bá ti sálábàápàdé ẹ̀, ẹ jẹ́ kí n ṣàfihàn rẹ̀. Ṣùgbọ́n síwájú kí n tó ṣàfihàn rẹ̀, ẹ jẹ́ n polówó nǹkan tí mò ń ta. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá.
Orí a máa tá, apá kan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ a máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é ṣá. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan, gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó o sòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gbé lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn Alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bernard Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Shrub Spices lórí Facebook, @OEA_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbshrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówu, aláṣẹ OEA Herbs and Shrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Today, I feel that I apologize to our fathers like Dababri, like Melford Okilo, that they were not wrong in forming alliance with the North. And as young men, we will now start that same alliance now. As I am today, from today, I will work, work, work and form alliance with the North and to crush all the opposition. Because those who hate us, whatever we do for them does not mean anything to them. Whatever Ijaw people do to them does not mean anything to them. We go all over Ijaw land. We will take this message that it's only the Northerners that can work with the Ijaw people. We cannot work with the Yoruba people. They are betrayers to us. We risked our life, voted, did everything. This is what we get.
Well, mo kí n káàbọ̀ padà. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa OEA Herbs and Shrub Spices, nípa tìwúre ọdún tuntun tí ń bọ̀ lọ́nà. Ìwúre tá a wí yìí, níbi tí kálukú ti máa fẹnu ẹ̀ tọrọ ní tó bá fẹ́. Kò sẹ́ni tí í ṣe nǹkan fúnni tó jọ Ọlọ́run lọ, ṣùgbọ́n lọ́pọ̀ gbà ó máa ń ní ọ̀nà tá a gbà bẹ Ọlọ́run. Tí bá wọnú Bíbélì dáadáa, àwọn kan ń fi ẹran àbọ́pa, wọ́n fi ń rúbọ sọ́lọ́run. Àwọn kan ń fi nǹkan ọ̀gbìn rúbọ sọ́lọ́run. Ọ̀nà tí kálukú wa bá mọ̀ tá a ti ń pè títí ń dá wa lóhùn náà ní ká tọ̀. Kí ni tó fẹ́? Kí ni tó ti ń pòǹgbẹ fún lọ́jọ́ tó pẹ́? Ẹbọ kéékèèké ní gba láìkúlà. Wọ́n náà darapọ̀ níbi òwúrẹ̀ ọdún tuntun tí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices tí wọ́n gbé kalẹ̀. Mọ́ gbàgbé o, kókókó là ń rán fadí tí o. Mo ti sọ fún ọ bí ṣe máa ń wáyé lọ́dọọdún pé àwọn èrò á máa pọ̀ ńbẹ̀. Mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn, àánú ṣe mi. Tètè fókọ́ lẹ̀ báyìí, jẹ́ kí wọ́n lórúkọ rẹ lọ́wọ́ báyìí, jẹ́ kí wọ́n fowókọ rẹ sílẹ̀ báyìí pọ̀ ń bọ̀ láti sìn kó lè bá àráàyè. Ọjọ́ 16 ni wọ́n fi ṣe. Ẹ pè nọ́mbà yìí: +234 915 957 9685, +234 915 957 9685. So lórí ọ̀rọ̀ tí Dokubo, mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ bó ṣe sọ. Ìlú ò lè dá báyìí ńgbà tá a bá ń fi personal personal interest wa, tá a bá jẹ́ kó borí general interest, ìlú ò lè dáa. Majority ò ní láǹfààní àti dìde. Àwọn èèyàn kọ̀ọ̀kan náà ni ọmọ ìṣẹ́ ò ní tètè dínkù. So àpẹẹrẹ lélẹ́yìí jẹ́ fún wa, ìtanijí lélẹ́yìí jẹ́ fún wa, ìpèsákìyèsí lélẹ́yìí jẹ́ fún wa, ìjínikú lójú oorun lọ lélẹ́yìí jẹ́ fún wa, ìpàkíyèsí ẹni sí lélẹ́yìí jẹ́ fún wa, kémi àtẹ̀yìn ó lè mọ̀ wípé ajá kankan ò torí olówó ẹ̀ ṣọdẹ. Kò sí ẹ̀dá náà tó lè fẹ́ràn rẹ jura rẹ lọ. Kò sẹ́ni tó fẹ́ràn wa jura wa lọ. So Tọ́rọ̀ bá ti wá ń dà báwọn, èèyàn máa ń ṣe ní ọlọ́múgbọ́mù ìyá ẹ̀ lọ́pọ̀ gbà o. Má bínú o, bí èmi ṣe rí ni o. Èèyàn máa ń ṣe lọ́lọ́múgbọ́mù kọ́lọ́mọ́gbọ́mù ìyá ẹ̀. Ó túmọ̀ sí pé bí kálukú bá ṣe ń jà fúnra ẹ̀, ìwọ náà máa jà fúnra rẹ̀. Jíjà fúnra ẹ̀ tí mo sọ, mi sọ wípé kó wà selfish o. Mi sọ̀rọ̀ nípa personal interest, mo ń sọ̀rọ̀ nípa ethnic interest. Fight for your ethnic. Ìwọ náà gbèjà ẹ̀yà tiẹ̀ náà, sọ̀rọ̀ ẹ̀yà rẹ dáadáa, ṣàtìlẹ́yìn fẹ́ ẹ̀yà tiẹ̀ náà, because kò sí bí a ṣe sọ wípé ará òkè ọya ó wà important ju ọmọ ìyá wa lọ. Kò sẹ́ni tó débẹ̀ tó tì í ṣe dáadáa. Bọ́lá Tinubu tí ń bẹ́ńbẹ́ náà ò tí ì ṣe dáadáa la ṣe ń pariwo nǹkan tough lásìkò rẹ̀. Irọ́ ọ̀dà, irọ́ ọ̀dà. So my own advice fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé ẹni àdéhùn tán bá ṣe pẹ̀lú èèyàn, kí wọ́n mú ṣẹ. Pé Dòkúbọ̀ ò lè ṣàtìlẹ́yìn fún Tinubu lórí asán. Ó possible kan ti jọ lájọsọ. Kì í ṣe pé torí pé bóyá ó pè á lóyún ọ̀dàlẹ̀ o, àbí torí pé ó sọ pé àwọn ò lè bá wa. Niger Delta is just, báwo ni mo ṣe lè pé, ìpínlẹ̀ ni wọ́n, tàbí ká pè wọ́n ní region. Àwọn náà ò lè dá dé orí àpèrè, wọ́n máa ní the others. Tó ń bá pè wá lọ́dàlẹ̀, that means àwa náà ò ní bá wọn ṣe. Nígbà táwọn sọ pé àwọn fẹ́ liaise pẹ̀lú àwọn north, kán liaise pẹ̀lú àwọn north, káwọn north ní kó gbé wọn dépò tó bá sì dọ̀là. So kò sí olórí kankan tó fẹ́ràn wa tàbí tó fẹ́ gbèjà wa. My lovely brothers and sisters, àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Having said that, ó ní kí n máa gbìyànjú láti rán gbogbo ẹ̀yin ọmọ ìyá mi létí nípa project FM radio mi. Mo nífẹ̀ẹ́ sí i, ó wù mí kọ́lọ́n ọba ó jẹ́ kó wẹlẹ́dàá mi láti ní FM radio station tèmi. Bẹ́ẹ̀ ni, ó wù mí bẹ́ẹ̀. Mo wá nílò ìrànlọ́wọ́ àwọn tí Ọlọ́run ṣe láàánú, tí wọ́n dẹ̀ fẹ́ ṣe ọmọ làkejì náà láàánú, pé oore tí wọ́n bá ṣe fún mi kò lè gbé. Bí ìgbà téèyàn ṣoore fún adìẹ òkòkò ni, bí ọ̀tá mi sọ̀rọ̀ sí ni lẹ́nu, yóò ta omi toro sọmọ ẹni lẹ́nu. Ní tó bá ti ta omi toro sọmọ ẹni lẹ́nu, yóò ta omi toro sí wa lẹ́nu. So àǹfààní tí yóò jẹ́ kò ní jẹ́ Fèmí nìkan, yóò jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, especially àwọn tó lẹ́bùn nínú ọpọlọ láti exhibit talent wọn. Bákan náà ní fún ọ̀pọ̀ èèyàn láti ṣiṣẹ́ òòjọ́ àti iṣẹ́ ajé tiwọn náà. Bọ́lọ̀ ń bá sọ wípé ẹ wà nínú àwọn tí yóò kún mi lọ́wọ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi lákàtà tẹ́ bá mi fi sí +234 904 851 9362, +234 904 851 9362. Bẹ́ẹ̀ bá fàkà nọ́mbà mi, Polaris Bank, Polaris Bank, 4091899393, 4091899393. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Awikonko TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí bá wà ní nǹkan pàtàkì tí ẹ fẹ́ ká jọ sọ lẹ́ẹ̀kan sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362. God bless you. Ó dàbọ̀.
Fún ìdàgbàsókè tó Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.